Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dídú. Yani alhamdulillah. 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 Rabbil alamin.
Onílé ṣe ń kọrin mi. Wàsíù Àyìndé, àdìgbò mi ṣe ń sọ̀rọ̀. Àwọn ṣáàlì gbogbo yewé. Ẹ má bàa ní ẹ má bàjá o. Ọdún bàbá, ẹ má bàa ní ẹ má bàjá sẹ́. Àní ẹ má bàa ní ẹ má bàjá sẹ́. Mo ní ẹ má bàa ní ẹ má bàjá sẹ́. Ẹlẹ́yìí, ọ̀dà púpọ̀ púpọ̀ o. Máa jùrù, máa jùrù, ẹ má bàa ní ẹ má bàa wọ̀ jùrù. Ọjọ́ máa bá sà, mo ní ẹ má bàa ní ẹ má bàjá sẹ́. Àní ẹ má bàa ní ẹ má bàjá. Ikú bẹ̀rẹ̀ tì, ọjọ́ máa bá sà mo kí ẹ kí ẹ sùn lẹ́lẹ́. Ẹ kú àdúró tì í wa. Fún ti kábíyèsí ọ̀sán ọ̀nà àlàní. Adé àlọ́mọ, màá wá bí mo ṣe ń wí. Òyìnbó tó ń ta àwọn tó àjẹ́ ọba. Ẹyẹ ta fọ̀pọ̀. Ọmọdé làwọn ọmọ kí ẹ kí ẹ o. Bàbá bá mi yìí rẹ̀ tó yẹ bí ìrìn ọkọ̀ kú mi. Ọmọ kẹwàá ní ìyá kì í lè sọ̀rọ̀ bá bí. Kábíyèsí ọmọ níwáyà, àní ẹ má bá rí ẹ má bàjẹ́ sùn. Ẹ má bá rí ẹ má bá wọ̀ dínú. Ọmọ mi olówó ẹ má bá rí ẹ má bàjẹ́ sùn. Olùbàbà tí rí bọ̀. Olùbàbà tí rí bọ̀. Àwọn ẹnu. Yes. Yes. Olùbàbà tí rí bọ̀. Àbíró yà máa wá bí mo ṣe ń borí mi kọ́. Olùbàbà tí rí bọ̀. Níṣẹ́ ni àlàkà sàrà tó bí wá. Àkà sàrà tó wájú. Ọdún màmá ó pọ̀ fún bèbí ẹ̀ ó pọ̀ fún. Ó pọ̀ fún ẹ̀ púpọ̀ ó pọ̀ fún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.